Wa alaikum salam.
Ọba tó ń pa ní kíní, tó tó ọba mímọ́, tó tún ní kàmá bí sí, ó ní kàmá rẹ̀ sí. Bẹ́ẹ̀ kò ní bímọ, kódà kò sí ní láyà. Ó bá wọn kàn lẹ́bí kúkúrú, ó bá wọn kàn lẹ́bí gígùn. Àlìháyé láyé mọ́tò. Abadan, abadan. Gẹ́gẹ́ bí
Alhamdulillahi ta'ala. Alhamdulillahi ta'ala.
Àgbáyé. Ìròrí mi kọ́ torí pé there is so many things in this life. Ọ̀pọ̀lọpọ̀ ara tó special. Tí bá wá ní ìmọ̀ sọ, wọ́n sọ di ẹni bẹ́ẹ̀ kò tẹ́tí. Ìròyìn táwọn yìí bá là máa ń wí. Mo ní lọ jìnnà torí àgbọ́yé. Àbí àwọn tí kò tara rẹ̀. Àbí àwọn tí kò òye sí tara rẹ̀ sọ wípé Alhamdulillahi ta'ala.
Alhamdulillahi ta'ala.
Walillahi ma fi samawati wal ardi. Ọlọ́run ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ohun tó ń bẹ nínú sọ́mọ. Pẹ̀lú lẹ́ẹ̀tọ́ mú, ó ṣètò ilé ayé yìí kò ṣe fẹ́. Ẹ jẹ́ ká wòye sínú tuntun. Àwọn Lárúbáwá ń pè ní àlìbá. Ìkẹ́ tó pọ̀ ló ń bẹ nínú omi. Pàǹpà ní àwa ọ̀pẹ. Wà á kásálì kásánà kù. Dídùn fún àrídùn. Ó dá sábà tẹ̀mí ilẹ̀. Àárín ọjọ́ 6 péré. Ó yẹ̀wé lókè ọ̀rẹ́ wa tẹ́lẹ̀ tó ní ìta.
Alhamdulillahi ta'ala.
Àgbáyé. Ó lọ́bùn lọ́lọ́run rán sànàbí gbogbo wọn rán ìjíṣẹ́ lọ́wọ́. Ó sì dúró tì nígbà ìṣòro àtìgbà táàjọ òbádé. Ọlọ́run ló rán aládìwọ̀ gbogbo wọn àjọ lọ́wọ́. Ó jẹ́ fún mi nígbà tó kọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد رسول الله نبي الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا، آمين. Akí Ọlọ́run, ọba ológo jùlọ, ọba alágbára, ọba tó tún kà wá kún inú ẹni tí ó tún rí ọdún 2022 èyí tá a mú níjẹjọ tọ́gbẹ́jọ sátọ̀dé tèní. A máa kà á pé a ti mú 2022 láti ìjẹjọ, a máa kà á pé ìjẹjọ la mú 2022. Ètò yìí ó yẹ ká ṣe lánàá, ṣùgbọ́n a ní lẹ́kṣọ̀ káàkiri, kódà àsúnlémọ́júmọ́ ìní, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run ìpè Ọlọ́run tó kà wá kún nú ẹni tí ó tún ṣe ètò tèní láyé, nítorí pé alágbára bí ọba kún kà wá kún kò sóhun tá a ṣe fún. Àwọn kan ń bẹ tó jẹ́ sí pé ọba mi ti mú wọn lẹ̀ láàrin àná sí ní, láàrin ìjẹjọ sí ní. Àwa tá a kùn láyé àgbowó fọlọ́hún, Kí ni ohun tá a ṣe fọlọ́run? Ó wu Ọlọ́run lọ́kẹ̀ dá wa sí. À ń dúpẹ́ fọlọ́run o, ọba gbogbo ayé. Ló fi jẹ́ sí pé orin ọpẹ́ tọmọ mi kan ṣe tá à ń pè ní Káfí Àgbáyé, òun ni mo fi wọlé. Gbogbo wọ́tọ́ wa ń bẹ lórí ètò yìí lénìí, ọpẹ́ má yẹ̀ wọ́n náà. Ọ màmá ṣe àánú Ọlọ́run ló fi ṣe ọkùn lórílẹ̀, àánú Ọlọ́run ló fi ṣe mí náà kùn lórílẹ̀. Kò ságbára, kò sété, kò sọ́gbọ́n kan. Èmi a máa kọ́ nínú orin mi fáwọn ọmọ mi yìí pé kì í sọgbọ́n mi, kì í ṣe tèmi, kì í ṣagbára mi, àánú Ọlọ́run ni. Allahu akbaru. Kì í sọgbọ́n ẹnìkọ̀ọ̀kan wá o, kì í ṣe pa létè kan là ń dá fọlọ́run tí fi ń ṣẹ́wa kùn, kì í ṣagbára o. Ẹlòmíì ó gbà mo ní gbẹ́kúdè, mo ní gbárùndè, mo lóńdè, mo ní fúnpá. Àbá kì í ṣe gbogbo eléhùn o, ó wù Ọlọ́run lọ ṣẹ́wa kùn. Ọba tó wá ṣẹ́wa kùn sórílẹ̀ ayé yìí náà, òun là ń dúpẹ́ fún pé AlhamduliLlahi ta'ala, AlhamduliLlahi rabbil alamin. A dúpẹ́ fún rẹ Ọlọ́run, ọba gbogbo ayé, ọba tó ṣẹ́wa kùn tó ní ká máa bẹ nínú ọdún 2022. À ń wo lókèrè Sáàdì ní àbá nídìí, àyà ń pa ọ̀yà ń pa èmi náà, àyà ń pa gbogbo yẹn gbọ́ lọ́hùn màjáde ọdún 2022 àti wọnú ọdún yìí. Olúwa wájà bá já nírọ̀rùn, àbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má bínú, prógámù ọjọ́ Friday la fi sí, ṣùgbọ́n mo ti sọ lórí ètò tí n bá ti ráyè ṣe prógámù yẹn ní Friday, ń túmọ̀ sí pé ó ṣe é ṣe kí n ṣe ní Saturday rẹ̀ tàbí Sunday rẹ̀. Èyí tó yẹ sí pé a promise ara wa ní èyí tó lọ yìí pé a fẹ́ sọ àṣírí ńlá tí ń bẹ nínú ọdún 2022 yìí pẹ̀lú àsọtẹ́lẹ̀ ohun tí ó ṣẹlẹ̀ ń bẹ. Gbogbo àwọn ànábì Ọlọ́run, ohun tó lùwà náà wá ṣe láyé, bashirun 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 wa nadirun. Ọlọ́run náà gbogbo àwọn prophet, Ànábì Isa ni, ànábì Musa ni, Moses ni, ànábì Joseph ni, Yusuf ni, Ọlọ́run náà gbogbo wọn wáyé ipe ẹ máa wá ṣe ìkìlọ̀ fáwọn ènìyàn, ẹ sì máa wá fún àwọn èèyàn nírò òdùnnú. Gbogbo ọdún tá a bá ti wá bá wa láyé, ìkìlọ̀ ń bẹ ń bẹ, ìró òdùnnú ń bẹ ń bẹ. Òun làwọn àgbàlagbà ń pè ní ohun tíra. Níjọ́ kìíní àná, wọ́n máa ń lọ ké ohun tíra lẹ́yìn odi ìlú tàbí láàfin ọba. Ṣùgbọ́n kò sáyé eléyìí mọ́ báyìí. Lé àwọn àgbàlagbà wọ́n wá wò pé ọ̀dà kóhun tíra yọ lọ, làwọn náà wá gbó la gbé wá orí ètò Discover Yourself. Àwọn nǹkan díẹ̀ lámẹnubà nínú tí ó ṣẹlẹ̀ nínú ọdún 2022 yìí. Àwọn ohun díẹ̀ tí ó ṣẹlẹ̀ nínú ọdún 2022 yìí, mo fi ní àṣírí ńlá tí ń bẹ fún ọdún 2022 pẹ̀lú àsọtẹ́lẹ̀ ọdún náà. A kí gbogbo àwọn àlejò Ọlọ́run lẹ́gbàá tá a ti kọ́ lọ́run tá a dúpẹ́ fún akí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akí gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ́lọ́run bá kẹ́ wọn lọ́ bá gẹ̀ wọ́n, bá a ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wọn. Ọlọ́run wọlé abẹ́ láàfin kí gbogbo àwọn wòlíì Ọlọ́run tí wọ́n ń bẹ láyé, àwọn tó yẹ pé wọ́n rólé fáwọn àgbàlagbà. Ọbẹ̀ látòrí bàbá mi àgbà Mọ̀lánà ya Sheikh Al-Kulubi, Ọlọ́run dákun jẹ́ mi bàbá ogun fún mi. Ó dórí bàbá wa Sheikh Dawud Alfanla Abdul Majid, Ọlọ́run jẹ́ mi bàbá ogun fún wa. Ó dórí bàbá wa Mudir al-Yawm, bàbá wa Sheikh Habib La Adama lórí, Ọlọ́run jẹ́ mi bàbá ogun fún wa. Ó dórí gbogbo àwọn afáfáfá kẹrìnkẹrìn nínú ayé tí wọ́n ṣe dáradára, tí wọ́n lọ tó yẹ pé ojú ọ̀nà tọlọ́run tànẹ́bì ni wọ́n ń tọ̀, Ọlọ́run jẹ́ mi ogun fún wa. Àbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Àwa fi kíkí gbogbo àwọn wòlíì Ọlọ́run yìí, a fi kí gbogbo wa lọ́kùnrin àti lóbìnrin yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Tó ọdún 2022 yìí, A fi ọjọ́ kẹmú ọdún 2022 yìí. Ọjọ́ náà ni wọ́n ń pè ní ọjọ́ Yawmu Sábùtì lọ́dọ̀ àwọn Lárúbáwá, èyí tí àwọn eléyìnbó pè ní Sátọ̀dé. Ọjọ́ tá a fi mú ọjọ́ yìí, tá a fi mú ọdún yìí, ìràwọ̀ tí ń darí ọdún yìí gẹ́gẹ́ lọ́dọ̀ àwọn Lárúbáwá wọ́n pè ní Sohali, lọ́dọ̀ àwọn eléyìnbó wọ́n pè ní Saturn, wọ́n pè ní planet of Saturn, planet of Saturn wọ́n pè é. Ẹ wá rí kọ́lọ̀ tí ń bá ọdún yìí ṣiṣẹ́ tá a fi mú ọdún yìí lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa ìràwọ̀ wò, kọ́lọ̀ black ni. Ẹ ti sáré jáǹsì kẹ́kẹ́ níbẹ̀ wọn. Gbogbo àwọn ọmọ tá a bá wá bí ní ọjọ́ tá a fi mú ọdún yìí, gbogbo àwọn ọmọ tá a bá bí ní ọjọ́ tá a fi mú ọdún yìí, ẹni Sátọ̀dé, ọdún yìí jẹ́ ọdún oríire fún wọn. Gbogbo àwọn ọmọ ọjọ́ tá a bá bí ní ọjọ́ tá a fi mú ọdún yìí tó jẹ́ ọjọ́ Sátọ̀dé, ọdún oríire ni fún wọn lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa ìmọ̀ yìí. Kémi náà jẹ́ kí lára wọn, ọdún oríire ni. Mi sọ ọmọ ọjọ́ Sátọ̀dé o. Ìdí rèé táwọn ọmọ ọjọ́ Sátọ̀dé tí wọ́n bá ń múra fún bẹ́ẹ̀ lọ́hùn dáadáa lọ́dún yìí, tí wọ́n ṣe sàárà dáadáa, ọdún yìí máa sàn wọ́n sí ọlá àti àlùbáríkà. Ló fi jẹ́ sí pé àwọn ọmọ tá a bá bí nínú ọjọ́ tá a bá fi mọ́dún, ó níṣẹ́ táwọn àgbàlagbà máa ń bá wọn ṣe ládùúà. Ìpè sọ́jọ́ Sátọ̀dé la fi bí ọ, tá a fi mọ́dún yìí, ọ̀yà ṣeun báyìí, ṣeun báyìí. Nítorí nkẹ́kẹ́ kọ́, nítorí pé ọdún oríire ló jẹ́ fún ọ. Gbogbo ẹ̀yọ́ ọmọ ọjọ́ Sátọ̀dé tẹ́ ń bẹ lórí Discover Yourself, ẹ kú oríire, oríire yín yóò bá yín kalẹ̀. Gbogbo àwọn ọmọ tọ́wọ́ wá jẹ́ àwọn ọmọ ọjọ́ yòókù, ọdún oríire ló jẹ́ fáwọn náà. Tọjọ́ Sátọ̀dé kẹ́ yàtọ̀ ni. Tá a bá fi oríire ọdún yìí, tá a bá fi dá 100, tá a bá fi ṣe kíni, tá a bá fi dá 100, àwọn ọmọ tá a bá fi Sátọ̀dé bí lọ́dún yìí, tọ́jú pé a fi Sátọ̀dé bí tí ń bá ọjọ́ tá a fi mọ́ ọdún yìí ṣiṣẹ́, àwọn wàá kó 75 degree níbẹ̀. Gbogbo àwọn ọmọ ọjọ́ yòókù, àwọn máa kó bí 50, 60. Ń túmọ̀ sí pé gbogbo àwọn ọmọ ọjọ́ yòókù náà oríire ń bẹ fún wa nínú ọdún yìí, ṣùgbọ́n àwọn ọmọ ọjọ́ Sátọ̀dé tí wọ́n lékún ni. Ìwọ náà tiẹ̀ náà ń bọ̀ wá, tá a fọjọ́ tiẹ̀ náà mú, má bínú àwọn ọmọ ọjọ́ Sátọ̀dé. Gbogbo ẹ̀yọ́ ọmọ ọjọ́ Sátọ̀dé, àánú Ọlọ́run máa bẹ pẹ̀lú yín. Ẹ rí àánú gbà. Ọdún yìí, ọdún tá a mú tó jẹ́ ọdún 2022, tá a wá fi ọjọ́ Sátọ̀dé mú yìí tá a fi bẹ̀rẹ̀ rẹ̀ yìí, yóò jẹ́ ọdún ọlà, ọdún dùnnú, ọdún fọkẹ̀balẹ̀, ọdún tẹ́ fi rí ayé yín ṣe. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá kárí gbogbo àwọn ọmọ ọjọ́ yòókù náà, Monday ni, Sunday ni, Tuesday ni, Wednesday ni, Thursday ni, Friday ni, gbogbo akọ́tàkọ́tà lọ́dún 2022 yìí á rí dáadáa ṣe ń bẹ̀. Gbogbo ohun tá a lé ní ọdún 2021 àtàbà Ọlọ́run jà bá ń bẹ̀. Tó mo fẹ́ kọ tẹ́tí rẹ sílẹ̀ kọ́ gbọ́ nínú àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́dún yìí. Sọmọ yìí pé orúkọ Ọlọ́run tí ń bá ọjọ́ tá a fi mú ọdún yìí ṣiṣẹ́ ní ọjọ́ Sátọ̀dé, òun làwọn Lárúbáwá pè ní Sàkíyù, sàyìn ni o, Sàkíyù, ọba mímọ́ ní jẹ́ Sàkíyù. Ń túmọ̀ sí pé lọ́dún yìí ọgbọ́dọ̀ tún tẹra mọ́ yá Sàkíyù, yá Sàkíyù, yá Sàkíyù, kọ́ máa ṣe dáadáa pẹ̀lú orúkọ Ọlọ́run tá a ti fún wa, Barru, Kẹbírùn, Gafurun, Bashiru, ẹ̀yà tẹra mọ́. Àti súrà kan tó wọ́n ń pè ní Suratul Inshiqaq, òun ni súrà ọdún yìí, Suratul Inshiqaq. Mo sọ fáwọn ẹ̀yí pé àwọn kan ti ń pè àwa, wọ́n ti pè wá pé tó bàbá báwo lẹ́ ti bá wa ṣe àdúrà yìí, ee àti ń pè fáwọn àwọn fà Gbẹ́yà ẹ̀yin ẹ bá wọn ṣe, nítorí pé kò sáàyè mọ́. Gbogbo wa lápapọ̀, oore ọdún yìí Ọlọ́run ó ṣe fún wa. Ṣàkíyù délé yìí kọ́ o, Ṣàkíyù ti sàyìn ni ẹ bó ṣe ní náà ní, ṣùgbọ́n tó bá sàyìn wá ni sàyìn sẹ́ẹ̀dì ni ó jẹ́ sẹ́ẹ̀dì, kò ní jẹ́ sh, sẹ́ẹ̀dì ni ó jẹ́ z a k n k i y u, Ṣàkíyù. Ọlọ́run ọmọ gbogbo wa yóò ṣe dáadáa fún wa. Àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ọdún 2022 sátọ̀dẹ̀ tá a fi mú ọdún yìí, òun ló já mọ̀ yìí pé ọdún tá a mú yìí o, ọdún Ànábì Ìsá ni. Ọdún Ànábì Ìsá ni. Bẹ́ẹ̀ ni, ó ti gbà ọmọ mi, ó ti gbà, ṣùgbọ́n jẹ́ kí wáyé rẹ̀ yẹn kó jẹ́ méjì, kó fi lè mú dáadáa, kó jẹ́ méjì, yọ jẹ́ yá Ṣàkíyò, yá Ṣàkíyò, wáyé yẹn jẹ́ méjì. Ọdún tá a mú yìí, gbogbo ẹni tí ń gbọ́ mi, ọdún Ànábì Ìsá ni, tí àwọn ẹlẹ́sìn kejì mọ̀ sí Jesus Christ. Ọdún tá a mú yìí, ọdún Ànábì Ìsá ni, èyí ni Jesus Christ, òun lọ́dún tá a mú yìí. Ẹ wá rí ọdún tá a mú yìí, ọdún àlùbáríkà gbáà ni, ọdún oríire gbáà ni, ọdún ìfọ̀kànbalẹ̀ gbáà ni fún ẹni tó bá tẹ̀lé òfin Ọlọ́run nínú ọdún, fún ẹni tó bá tẹ̀lé òfin Ọlọ́run, tó gbà fún kádàrá Ọlọ́run, tí ń rawọ́ rabẹ̀ sí Ọlọ́run, tí ń ṣe àdúrà dáadáa nínú ọdún yìí, tí sì ń ṣe sàárà dáadáa nínú ọdún yìí. Ọdún yìí ọdún oríire ló máa jẹ́ fún, ọdún àlùbáríkà ló máa jẹ́ fún, nítorí pé ọdún yìí ọdún oríire ni, ọdún ìfọ̀kànbalẹ̀ ni, ọdún ìdùnnú lọ́dún yìí jẹ́. Ọdún yìí ó jẹ́ ọdún tó jẹ́ sí pé ọdún àwọn tó jẹ́ sí pé nínú ọdún tá a wà ń bẹ̀ yìí, ọmọ ìyá mi sọ ń gbọ́ mi, nínú ọdún tá a wà ń bẹ̀ yìí, ọdún kẹrin tó yẹ sí pé òjò ọ̀pọ̀, òjò máa rọ̀ lọ́dún yìí gan, ló fi jẹ́ sí pé a máa ṣàdúrà fún gbogbo wa yìí pé Ọlọ́run ò ní jẹ́ kí àgbàrá ó gbélé wa lọ, kò sì ní gbọ́mọ wa lọ. Òjò máa pọ̀ lọ́dún yìí, ló fi gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ rẹ̀ ṣọ́ra fún odò, nítorí pé òjò náà ó fẹ́ jà díẹ̀ lọ́dún yìí. Òjò sì máa pọ̀, òjò yóò pọ̀, èdè rain, òjò máa rọ̀ lọ́dún yìí dáadáa. Ọdún tá a wà ń bẹ̀ yìí, ọdún tó jẹ́ sí pé àwọn ènìyàn wọ́n á jí àwọn èèyàn gbé lọ́dún yìí, wọ́n á sì jí àwọn ọmọ gbé lọ́dún yìí. Ọdún táwọn ènìyàn ó jí àwọn èèyàn, àbá àwọn oníṣẹ́ bí, àwọn oníṣẹ́ aburú, wọ́n á jí àwọn èèyàn gbé, wọ́n ó sì jí àwọn ọmọ náà gbé. Àwọn ọmọ kéékèèké wọ́n máa jí wọn gbé. Lẹ́sìn gbọ́dọ̀ ṣọ́ra gbogbo ẹni tí ń gbọ́ mi, ẹ jẹ́ á tọ́jú àwọn ọmọ wa. Ọlọ́run nìkan ló ní protection ló tọ́, ṣùgbọ́n wọn náà fi ohun tó bá ní ládùúà ní sàárà kó fi ṣe kíni, kó fi protect àwọn ọmọ rẹ àtàrà rẹ. Ọlọ́run ò ní jí wọn ojú wa gbé. Alibarika nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ọdún yìí ọdún àforíjì ní fẹ́ni tó bá wá tútú bá níwájú Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ wọ́ tó ń wò mí, bọ́yẹ̀ṣẹ̀ rẹ ni òjò ọ̀rọ̀ àánú gbà. Ó ronú kí tọmọlọ́mọ bàjẹ́, ó ronú kí téèyàn bàjẹ́, tẹni tó dáa fún wọn wá kó bàjẹ́, báwo tiẹ̀ náà ti fẹ́ da. Ọdún yìí ó bá fi wá foríjì lórí gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ọdún yìí ó bá fi wá foríjì lórí gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ọdún yìí ọdún tọ́lọ́hun fẹ́, Ọlọ́run ó gba tuntun bá àwọn èèyàn lọ́dún yìí. Nítorí fẹ́mi àti ẹ já wa tuntun bá látọ̀dọ̀ Ọlọ́run. Kọ́lọ́hun ṣe kí ni? Kó forí ẹ̀ṣẹ̀ wa kó fi jì wá. Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run, orí ẹ̀ṣẹ̀ wa Ọlọ́run ó fi jì wá. Àlùbáríkà ànábì Ọlọ́run, ọlọ́lá ilá ilá. Ọdún táwa wà ń bẹ̀ yìí, ọdún táwọn alágbára ayé, àjẹ́, oṣó, àwọn oníṣẹ́ ibi, àwọn ológun, Àfà tí wọ́n máa rí ìràwọ̀ ẹ̀dá lọ́dún yìí. Oore tọ́lọ́run bá fẹ́ ṣe fún ẹ, ògo rẹ̀ ń nì. Àwọn alágbára ayé fẹ́ wọ́n á rí lọ́dún yìí. Tó bá wá rí, wọ́n fẹ́ ṣe ìfàsẹ́yìn fólógo, wọ́n fẹ́ ṣe ìfàsẹ́yìn fẹ́ni tó ní ìmọ́lẹ̀. Ló fi gbọ́dọ̀ múra lọ́dún yìí. Ọlọ́run ò ní jógo rẹ̀ wọ mi, ọ̀tá ò ní gbé ògo rẹ̀ wọlẹ̀ bíi sàárè. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́lá ilaha illallah. Ọdún táwọn ẹni bí tí wọ́n rí kíni, tí wọ́n rí ògo àwọn èèyàn lọ́dún yìí ni. Pàtàkì jùlọ àwọn ọmọ wa tá a bí tọ́jú àwọn ọmọ kéékèèké. Ojú àwọn ẹni bí wọ́n ti ń wá, wọ́n máa rí ògo àwọn ọmọ àtògo tiwa náà, ohun tí ó ṣẹlẹ̀ sí kálukú ni wọ́n máa rí. Ṣùgbọ́n àwọn ò ní wọ́n má rí. Ṣùgbọ́n kọ́lọ́run má fún wọn ní ìkápá lórí bí wọ́n ó ṣe ba ògo náà jẹ́, òun là ń béèrè. Ló fi gbọ́dọ̀ múra fádùá lọ́dún yìí. Ògo rẹ gbọ́dọ̀ tẹ̀ lọ́dún yìí o. Àánú Ọlọ́run gbọ́dọ̀ débọ̀ lọ́dún yìí o. Gbogbo ìjákulẹ̀ tó ní ní 2021 ó gbọ́dọ̀ dópin o. Kó rí àánú gbà. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah Muhammadu Rasulullah. Ọdún yìí àwọn ọ̀tá àwọn ẹni ibi wọ́n fẹ́ di àwọn èèyàn ní ìdè, wọ́n fẹ́ dè wọ́n nídè, wọ́n fẹ́ dẹlẹ́dà wọn mọ́lẹ̀ bí ẹran, wọ́n fẹ́ dẹlẹ́dà àwọn èèyàn mọ́lẹ̀ bí ẹran. Sọ mọ̀ yìí pé tí wọ́n bá ti di ẹlẹ́dà mọ́lẹ̀, tẹ́lẹ̀dọ̀ bá ti ráyè sí nkẹ́kẹ́ wọ́n tí o fi sọ̀pọ́ọ̀tì ẹni tó ní, èèyàn ní ràánú gbà, èèyàn máa yí lójú kẹ́nẹ́ ni bí iṣẹ́ abábà, bí iṣẹ́ abábí ń sàlù. Tó Ọlọ́run mọ̀ mà bí ọ́ mà ní ojú àwọn ẹni bí ò ní rògo wa, àwọn ẹni bí wọn ò ní rí ẹlẹ́dàá wa dè mọ́lẹ̀. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Lọ́dún yìí àwọn olókìkí ènìyàn wọ́n já, ìràwọ̀ wọn máa já. Àwọn olókìkí tí wọ́n wà famous, wọ́n máa kú. Àwọn olókìkí àwọn èèyàn, àwọn ọ̀pọ̀ nínú àwọn olókìkí àwọn èèyàn wọ́n ṣaláìsí lọ́dún yìí. Àwọn ọlọ́lá àfáà tí wọ́n ká nkẹ́kẹ́, àwọn ọlọ́lá àwọn ènìyàn lọ. Àwọn olókìkí, àwọn ẹni ńlá, àwọn alágbára ń sùn. Àfáà àwọn alágbára ó sùn lọ́dún yìí. Àwọn ọlọ́lá èèyàn ó sùn lọ́dún yìí. Àwọn olókìkí èèyàn ó sùn lọ́dún yìí. Àwọn alágbára ayé ó sùn púpọ̀ lọ́dún yìí. Wọ́n sùn púpọ̀ lọ́dún yìí. Olúwa o, gbogbo àwọn olókìkí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa àtàwa náà, Ọlọ́run o, má jẹ́ àfikún mọ́ yẹn ara wa o. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wọn là ń bẹ lọ́hùn fún, àtàwa àti wọn. Làkọ́díjákùn fún gbogbo wa. Ọlọ́run jálẹ̀ mí gbogbo láyé, má jẹ́ra wọ́wọ́ ó sì já báyìí. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Bẹ́ẹ̀ náà ni lọ́dún yìí àṣàṣì yóò padà sọ́dọ̀ àwọn alásàṣì. Àwọn tí wọ́n máa ṣàṣì ọ lọ́dún yìí, Ọlọ́run fẹ́ ṣe back to sender fún wọn. Ìgbọ́yà kọ́ padà lọ sọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n tó bá múra ni o, tó pe Ọlọ́run ọba rẹ ni o, ní ó padà sọ́dọ̀ wọn o. Tó pe ẹni tó dá ọ wáyé tí ò fún ọ ní dààmú, tí ó wàhálà rẹ, òun ló lè wá lẹ́ni tí ó ṣe protection fún ẹ. Òun lẹ́ni wá tó yẹ pé yóò ṣe ìṣọ́ fún ẹ, tá àṣàṣì ó fi padà sọ́dọ̀ alásàṣì. Lọ́dún yìí àwọn èèyàn tí wọ́n bá dẹ pàkúté lẹ̀, wọ́n ó kò sí. Gbogbo ẹni tó bá dẹ pàkúté ebú, pàkúté àdẹ́wò, pàkúté fìtínẹ̀, pàkúté ikú tí wọ́n bá dẹ́lẹ̀ fún wa lọ́dún yìí, gbó àwọn náà ni wọ́n kó sínú pàkúté náà. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Lọ́dún yìí, ọdún tó yẹ àwọn ọlọ́lá tí wọ́n jẹ gbèsè ni wọ́n wà yìí o, nítorí pé irọ́ pípa àwọn 419 yẹn pọ̀ lọ́dún yìí. Irọ́ pípa sì máa pọ̀. Kí ni wọ́n pè é? Irọ́ pípa yọ pọ̀. Táwọn èèyàn máa parọ́, tí wọ́n máa sọ fún wọn pé bísínẹ́sì kẹ́ ń bẹ, mo fẹ́ kó kówó lé, tá a bá kó mi 5 million lé, wàá fi rí 10 million. Má dá wọn lóhùn o. Kí ni mo pè é? Má dá wọn lóhùn o. Ohun tó bá ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ tó fi ń rójú àánú rẹ̀ ni ọ máa ṣe. Téèyàn bá ti ń wá fáà, yóò wo òfò tẹ̀lé o. Ọlọ́run ò ní jẹ́ kí fọ́ọ̀fọ́ àwọn lápò ya. Àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ ọlọ́. Àwọn 419 business wọ́n pọ̀ lọ́dún yìí. Àwọn 419 yẹn pọ̀ lọ́dún yìí. Irọ́ pípa, irọ́, kí ni mo pè é? Irọ́ pípa yọ pọ̀. Táwọn èèyàn máa parọ́ ọ̀gbọ́ yọ pọ̀ lọ́dún yìí.
Lọ́dún yìí bákan náà, àwọn ọlọ́mọge wa wọ́n ó ṣe sìnẹ́ púpọ̀ lọ́dún yìí. Tí wọ́n bá wá ṣe sìnẹ́, àwọn sogúndogójì, ọ̀kárẹ̀ ọmọ mi Ajéwùmí, àwọn sogúndogójì nìyẹn o. Sogúndogójì, ẹ má wá sogúndogójì lọ́dún yìí o. Ń tọ́ ọ̀rá jẹ wẹ́rẹ́wẹ́rẹ́, tọ́ ọ̀rá ń ṣe òun bísínẹ́sì, tọ́ ọ̀rá ń ṣe bẹ́ẹ̀ lọ́hùn lórí ẹ̀ kọ́ dàgbà sí i. Má lọ kó gbowó bísínẹ́sì rẹ, má lọ kó gbowó bísínẹ́sì rẹ lé owó tó o mọ̀, owó tó o gbọ́ rí, owó tó o ṣe rí, tí wọ́n wá pọn fún wọn, tí wọ́n náà sọ pé bísínẹ́sì yìí má wà kílíkì, kò lè kílíkì o. Irọ́ ń bẹ lọ́dún yìí o, àwọn sógúndogójì ń bẹ lọ́dún yìí o. Èmi olóòtú Discover Yourself, èmi ni mò ń sọ fún wa, ohun tí ń bẹ́nu ọdún ni mò ń kà fún ọ yẹn o. Ọlọ́run ó kún wa o, ò ní bọ́wọ́ lọ́wọ́ àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ ọlá la ilaha illallah, ọlá Muhammad Rasulullah. Lọ́dún yìí àwọn ọlọ́mọge ó ṣe sìnẹ́ púpọ̀, wọ́n wá lóyún sìnẹ́, wọ́n ó lóyún àgbèrè, wọ́n máa wá ṣẹ́ oyún. Àfà, àwọn èèyàn máa ṣẹ́ oyún lọ́dún yìí púpọ̀. Àwọn tí ó wá ṣẹ́yún lọ́dún yìí púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n padà ní ìdènà ọmọ bíbí bọ́ bá padà yá. Àfà, wọ́n padà ní ìdènà ọmọ bíbí tó bá padà yá. Sọ wọn pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń bẹ nínú ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń bẹ tó yẹ pé ó ti ṣẹ́yún ṣẹ́yún, nígbà ọ̀yá kọ̀ wá lọ́mọ bímọ, kọ̀ mọ̀ yí pé oyún tóun ti ṣẹ́ yẹn, àwọn ọmọ tóun ṣẹ́ dànù yẹn, wọn ò lọ sọ́dọ̀ Ọlọ́run padà. Wọ́n rìn káàkiri. Tó bá ti wá fẹ́ lóyún mi, àwọn ni wọ́n wàá lé oyún yẹn padà yí pé ọ̀gbọ́dọ̀ wá nígbà táwọn ò ti wá. Lẹ́lòmíì ò fi lóyún o, kì í sáyé ní í ṣe fúnra ẹ̀ ló ṣera rẹ̀ o. Àfi kún ẹsẹ̀ bọ́ wá foríjì, kún ẹsẹ̀ bọ́ ṣe sàárà fáwọn tó ti ṣẹ́ dànù kó tó lè rọ́mọ bí. Tó kìlọ̀ fáwọn ọmọge rẹ lọ́dún yìí kí wọ́n má lóyún ẹ̀sín. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá ṣẹ́yún lọ́dún yìí àti lóyún wọn padà á máa ń lágbára, àti lóyún wọn padà á máa ń lágbára, àti bímọ wọn padà á máa ń lágbára. Tó mo bẹ̀ gbogbo wa, ọlọ́wọ́ kọ́ ẹnì kọ̀ọ̀kan wa, àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ ọlá la ilaha illallah. Lọ́dún yìí àwọn nǹkan ọ̀sìn, àwọn èèyàn yóò rí èrè níbi nǹkan ọ̀sìn. Àwọn business, àwọn tí bá ń ṣe business kátàkárà, èrè ń bẹ fún wọn níbẹ̀. Àwọn tí bá ń ṣe nǹkan òwò ilé, building materials, aṣọ, góòlù, àfà, gbogbo àwọn yẹn, àwọn tí ń ta nǹkan oúnjẹ ẹnu, àwọn tí ń ta nǹkan ara, èrè ń bẹ fún wọn lọ́dún yìí, ògo ń bẹ fún wọn lọ́dún yìí. Wọ́n wá múra sádùá kí èrè yẹn bá lè pọ̀, kó sì wọ́n sì lè fi ṣe nǹkan rere. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nínú ọdún yìí, àwọn èèyàn yóò kówó jọ, wọn sì ní tí wọ́n fi ṣe. Wọ́n kàn máa wò pé àmọ́ sì kó 5 million jọ, kí ni mo wá ná ẹ sí? Ó lè lọ ná lórí góòlù, ó lè lọ ná lórí òkú, ó lè lọ ná lórí ìnáwó tí ò ṣàǹfààní fún. Tí Ọlọ́run ó kún wa lọ́dún yìí, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, gbogbo àwọn ẹni Ọlọ́run. Látara yìí pé àwọn ẹran, àwọn nǹkan ọ̀sìn, wọ́n á lóyún púpọ̀ lọ́dún yìí, wọ́n á máa bímọ, wọ́n máa bímọ láfi ní àwọn ẹni tí bá ṣe nǹkan ọ̀sìn ó rí àánú gbà lọ́dún yìí. Àwọn bísínẹ́sì, ẹni tí bá ṣe bísínẹ́sì náà, àánú ń bẹ fún wọn. Àwọn tí wọ́n bá ń ṣe nǹkan ọ̀gbìn, àwọn nǹkan ọ̀gbìn, àwọn ní orí àánú gbà lọ́dún yìí, oore ń bẹ fún wọn lọ́dún yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n lọ kó sọ́wọ́ bísínẹ́sì tí wọ́n mọ̀. Ọlọ́run ò ní já kó sọ́wọ́. Àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, ọlá gbogbo àwọn ẹni Ọlọ́run lápapọ̀. Tó ọdún tí àwọn òjíṣẹ́ Ọlọ́run, sọmọ kó òjíṣẹ́ Ọlọ́run méjì ní bẹ, òjíṣẹ́ Ọlọ́run òdodo, òjíṣẹ́ Ọlọ́run onírọ́, wọ́n pọ̀ lọ́dún yìí. Ọlọ́run wá ní lọ́dún tá a wà ń bẹ̀ yìí, àkọsẹ̀jáyé ọdún yìí ni mò ń sọ fún ọ yẹn. Àwọn tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run onírọ́, wọ́n gbẹ̀sẹ̀ wọn lọ́dún yìí. Àwọn tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run olódodo, àwọn náà gbẹ̀sẹ̀ wọn lọ́dún yìí. Nítorí pé Ọlọ́run fẹ́ kó ẹ̀san fáwọn èèyàn lọ́dún yìí. Mo fi básìkò yìí ń bì ọ́, bọ́ bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ọjà àfọ́ ọjẹ́ pásítọ̀, máa fòdodo kún tiẹ̀. Irọ́ pípa ò ní o débì kan, irọ́ pípa kò máa ní o débì kan. Ohun tó bá jẹ́ náà lọ́ọ́ máa jẹ́, ohun tó bá ní náà lọ́ọ́ máa ní. Má fi 419 kọ́rọ̀ gbèsè ayé rẹ̀. Mọ̀ yí pé Ọlọ́run ló máa rìn ọ́n sẹ́. Sọmọ pé Ọlọ́run ọ̀sẹ̀sẹ̀, sọmọ pé Ọlọ́run ọbẹ̀ ẹ̀sẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ń bẹ fún gbogbo òjíṣẹ́ Ọlọ́run lọ́dún yìí. Ẹni tó bá ṣe dáadáa yó gbẹ̀san rẹ̀, ẹni tó bá ṣaburú ló gbẹ̀san rẹ̀. Ó gbowó ṣẹ́ lọ́wọ́ èèyàn mà ṣe.
Wọ́n kó bàtàbàǹtà fún ọkọ̀ báwọn fi ṣiṣẹ́ ọ̀ mà ṣe. Sówó yẹn tó ní nẹ tẹ́mọ́ ni. Sówó náà má bímọ. Tọmọ ọlọ́mọ lọ́ máa ń bàjẹ́. Ìràwọ̀ oníràwọ̀ ló ń dènà. Oríràwọ̀ Ọlọ́run fún ọ lójú kó oríràwọ̀ èèyàn ó sì rí. Ó sì tún pọ́ńtọ̀ ń lẹ́kún. Bó sì jẹ́ ni Ọlọ́run tó pèrè ẹlẹ́ni Ọlọ́run ni. Ìdájọ́ máa ń bẹ fún ẹ. Lọ́dún yìí gbogbo òjíṣẹ́ Ọlọ́run tí bá ń parọ́ tó pera ẹ̀ lójíṣẹ́ Ọlọ́run tí bá ń parọ́ má fáwọn èèyàn, ìdájọ́ ń bẹ fún lọ́dún yìí. Gbogbo òjíṣẹ́ tí bá ń fi inú kan ṣiṣẹ́ rẹ̀ yìí pé wọn bá kún fún mi náà ni, èyí tó bá fún mi kò sọ́gbọ́n téèyàn lè dá sí. Oore tọ́lọ́run bá ṣe fún ọ náà ni ó ṣe, kò sọ́gbọ́n kan tó lè dá sí. Nígbà ẹ mo fẹ́ èmi náà fẹ́ lówó bíi kirikiri, ọ̀rọ̀ owó kọ́ yìí. Kò lówó tó bá fi nǹkan bú kó jọ, tó bá fi rọ́ kó jọ, yọ padà tú kámà ni. Ohun tó dára fún ọ ní pé kó fọlọ́run mọ àwọn èèyàn. Ohun tó dára fún ọ ní pé kó sòdodo pẹ̀lú àwọn èèyàn. Ohun tó dára fún ọ ní pé kó ṣàdúrà fáwọn ènìyàn. Ohun tó dára fún ọ ní pé tó bá fún ọ lówó àdúrà, bó bá fún ọ ní nǹkan, rí pé ó ṣe é. Nítorí pé ohun tó ṣe, níbi tó ti ń ṣàdúrà aládùúrà yẹn, àdúrà tiẹ̀ ní o ti gbà. Lọ́dún yìí, gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, ẹ dákun mo bẹ̀ wá. Ẹ já mú ìpáyọ̀ Ọlọ́run mọ́ iṣẹ́ wa yìí o. Ẹ má jà wo ayé o. Ẹ má jà wọ ìdí èèyàn. Ẹ já wo iṣẹ́ Ọlọ́run tí ń bẹ lára wa ní ká fi ṣiṣẹ́ lọ́dún yìí. Gbogbo ẹni tó bá rìn nílànà tó tọ́ yóò bọ́ Ọlọ́run rẹ̀ dáadáa o. Mo bẹ̀ lọ́wọ́n bá àlékè ọláfẹ́ni tí ń bẹ gbogbo ẹni tí ń wò mí. Olúwa yóò dúró tì wá. Lọ́dún yìí, ọdún tó rí oore gbà pẹ̀lú kó máa ṣe sàdákọ̀, yálà sí ilé Ọlọ́run, àbá ilé Ọlọ́run, yálà sáwọn ọmọ aláìní, yálà sáwọn opó. Ẹ rí i pé mo sọ yìí pé a fẹ́ ṣàdúrà ọdún yìí pé ẹ á ṣe sàárà fáwọn nǹkan tí gbé jáde mọ́ ni, nǹkan tí sọ mọ́ ni, èyí táwa ní lágbára àwa ti ṣe. Ẹgẹ́ tẹ̀ báwọn tá a ní lágbára ti ṣe. Ṣùgbọ́n wọn ní ṣàánú lọ́dún yìí. Ẹni tó lè ṣàánú bẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ṣàánú fáwọn èèyàn kí wọn náà balẹ̀ ràánú gbà. Gbogbo ẹni bá ṣàánú tó ṣe sádàkọ̀ tí ń sọ pé tó ẹ̀yin pásítọ̀ wa, ẹ̀yin àfa wa, ẹ̀yin náà gbowó ìsún àkáǹtì yín, ẹ gbà. Kódà ẹlòmíì ọbẹ̀ tó sọ pé tó bàbá mo fẹ́ máa fún yín lówó ní oṣooṣù, iye báyìí mo sì fẹ́ máa fún yín lóṣooṣù. Torí bó ṣe ń fún wọn yẹn, bó ṣe ń fún àwọn ẹni Ọlọ́run yẹn, wọ́n ní wọ́n máa gba ládàá rẹ̀. Nítorí pé kò sí bọ́bá tí ń fún àwọn ẹni Ọlọ́run tòótọ́, tó o bá ń fún wọn ní sàdákà, tó ń fún wọn ní owó ádíálà wá ń pè gift, tó ń fún wọn, inú wọn máa dùn sí ọ, wọn ò ní gbàgbé tiẹ̀ náà nú àdúrà. Ohun tí ó jẹ́ ká dùn ẹlòmíì ọgbà ahun ni. Ó ní ahun ju ẹṣin National Theatre lọ. Tó bá wọ ẹṣin National Theatre tí bẹ́ẹ̀ Nàìjíríà bó ṣe káwọ́ rù ni. Ahun ni ọ̀jádùá rẹ̀ ọgbà. Olówó lọ́wọ́ òfin ṣàánú. Olówó lọ́wọ́ òfin ṣe dáadáa. Òun wò yí pé bọ́bá ti nẹ sí yóò máa kéré sí, kò ní kéré sí, yóò máa pọ̀ sí ni. Ọmọ yìí pé Ọlọ́run ní máa ń pèsè fẹ́dà. Wọ́n náà máa nẹ́ kọba lè rí gbà. Wọ́n náà máa ṣe sàdákọ̀, máa ṣe sàárà kọba aráàánú gbà. Ọdún yìí gbogbo ẹni bá ṣe sàárà tó ṣe sàdákọ̀, yálà sáwọn aláìní, yálà sáwọn ọmọ òrukàn, yálà sáwọn opó, yálà sáwọn àfáà, yálà sáwọn pásítọ̀ tó ṣe thank gift, àbí kí lè máa ń pè thanks gift, ìyẹn máa ń ṣe, ìyẹn máa ń ṣe. Àwọn kan bẹ lórí ètò yìí, àbọ̀dọ̀ má kí wọn. Alájà wa Ajéwùmí, Àdùfẹ́ Ọlá, àfáà, wọ́n máa ń náwó sí wa dáadáa. Ìgbé bàbá ẹ má bínú, owó yìí lákàntì yín. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Janet, ìyá wa Janet, Fọláṣadé Janet, àwọn náà máa ń sọwọ́ sí wa. Nígbà bàbá ẹ má bínú, àfáà. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Kíkẹ́ lọ́mọ l'Amẹ́ríkà. Gbogbo yín pátápátá la kí. Àwọn ọmọ mi ti ń bẹ ní Abidjan, àfáà, wọ́n máa ń sọwọ́ sí wa pé bàbá gbogbo sẹ́tẹ̀ ń ṣe ìta ní fún yín lówó rẹ̀, á gbowó oṣù lóòótọ́. Nígbà tá a gbàṣẹ́ lọ́dọ̀ ìjọba, iṣẹ́ Ọlọ́run làwa gbá. Ẹni bá rí wa tó bá ṣe é fún wa, alhamdulilayi. Ẹni tí ó bá ṣe wàhálà àti ẹnìyẹn kò Ọlọ́run ò kú ò níbi tí ń ṣe bẹ̀ fún wa. Ṣùgbọ́n wọn ní ẹ̀ ṣàánú lọ́dún yìí, kọba aráàánú gbà. Ètò Discover Yourself, ètò ńlá ni. Gbogbo ẹni tí gbogbo àwọn tí wọ́n ń nẹwọ́ sí wa, Lọ́tún lósì, Ọlọ́run bá dúró tì yín. Àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín. Àwọn tó wọ́n wò gbé àwọn náà sì fẹ́ ṣe o, Ọlọ́run ní pèsè, Ọlọ́run bá mi pèsè fún kálukú yín. Àbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, ọlá gbogbo àwọn ẹni Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ ká discuss lórí ètò wa yìí, àwa Discover Yourself lọ́dún yìí. Gbogbo ẹni tó bá pèrè ní Discover Yourself, tó ń gbọ́ ètò mi, tó ń ṣàǹfààní nínú ètò yìí, tọ́lọ́run sì ń fún ọ ní ìtúsílẹ̀ nínú ayé rẹ. Mo máa fẹ́ ká ṣiṣẹ́ Ọlọ́run kan láìpẹ́. Gbogbo ẹni tọ́lọ́run bá fún ní ìkápá, mo fẹ́ kó máa lọ pètò rẹ̀ kalẹ̀. Lọ́dún yìí, mo fẹ́ ká gbẹ́ bọ́ọ̀hù sí mọ́sálásí. Bọ́ọ̀hù mọ́sálásí yìí wá jẹ́ mọ́sálásí tó yẹ pé èmi gẹ́ngẹ́ ni mo kọ́, èmi gẹ́ngẹ́ ni mo ní. Kódà jẹ́ ọ wà on process báyìí. Àti kàn á ti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe ń bẹ̀. Ohun tó kù ládùúgbò tá a kọ́ mọ́sálásí yìí sí, tọ́lọ́run pàṣẹ rẹ̀, àwa kọ́ la kọ́, Ọlọ́run ló kọ́ fún wa. Nítorí pé alágbára kẹ́kẹ́ àfagbára Ọlọ́run. Ẹ gbọ́ báwọn, alágbára kẹ́kẹ́ àfagbára Ọlọ́run. Àwa kọ́ mọ́sálásí sádùúgbò yẹn, àwọn tó pọ̀ ń bẹ̀, àpáta lọ́pọ̀ ń bẹ̀, kò sómi ń bẹ̀. Ẹni bá gbẹ́ kànga ní àdúgbò yẹn yóò sì gbẹ́ 15 òru 15 ní ọgbẹ́. Àwọn èèyàn wá sẹ́mẹ́lẹ́ ládùúgbò tá a kọ́ mọ́sálásí yìí sí lórí olómìdé. Àwa gbà níyànjú wípé Ọlọ́run, a fẹ́ gbẹ́ bọ́ọ̀ síbẹ̀. Mo sọ nígbà kẹsẹ́ yìí pé bọ́ọ̀ yẹn wọ́n ti wá ṣe kí lẹ́yìn pé yìí, wọ́n ti wá wọn lẹ̀ yẹn wò, wọ́n ti wá wo ibi tí omi yóò ti kan omi. Wọ́n wá níbi 90 mile ni yóò ti kan omi. Ìgbà wọ́n wá sí owó tá a fẹ́ lò, wọ́n wá sí 750,000. Wọ́n ní owó tá a fẹ́ lò fún bọ́ọ̀hù yẹn àti ohun tí wọ́n fi install ẹ̀, wọ́n wá sí 750,000 ní làwọn fi install ẹ̀. Mo wá ní Ọlọ́run ní ó ṣe kí ṣe yẹn, wọ́n náà dá sí tọ́lọ́run. Nínú ohun tí àwa mùsùlùmí bùkátà jù àti gbogbo yẹn tó yẹ kó bùkátà jù, òun ni omi wà. Gbogbo ẹ̀dá tí bá wá mọ́sálásí yẹn, nítorí pé a ṣe kínní afami táwọn èèyàn máa pọn omi yẹn ládùúgbò. A sì ńjọ́ tá a bá ń ṣe tí wọ́n bá ń gbẹ, tọ́lọ́run bá ti ní kárí owó yẹn pé tọ́lọ́run gbàdúrà wa, tọ́lá láàánú sí wa. Ẹlòmíín bẹ tó lè da owó yẹn kalẹ̀ nínú àwa tí ń gbọ́ wa, wàláì tí ó ní 750, bàbá mo fún yín 1 million. Ẹlòmíín bẹ bẹ́ẹ̀. Ńjọ́ tá a bá ń gbẹ báyìí, gbogbo Discover Yourself bá a ṣe ń wọra wa ilé máa wò ó. Bí mọ́sálásí wa yẹn wà, ẹ máa wo gbogbo wa pé à bọ́ọ̀ ni wọ́n ń gbẹ yìí. Àwa kì í gba nǹkan lọ́wọ́ èèyàn ká má ṣe. Àwọn etí ẹ fẹ́ gbà nítorí pé a máa ń wò yí pé Ọlọ́run gan tó wa láti ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ẹni tó wà lórí ètò Discover Yourself kí wọ́n náà dá sí tọ́lọ́run. Gbogbo ẹni tí bá ti sẹ́ndì owó ìpè tó iye tí mo sẹ́ndì ni ìyẹn máa kà á lórí ètò yìí pé ẹni báyìí ó sẹ́ndì iye báyìí, iye tó sì sẹ́ndì yìí nínú 750,000 eléyìí ti kó ń bẹ ohun tó kún rèé. Mo fẹ́ ká gbẹ́ bọ́wọ̀ yẹn láìpẹ́ yìí. Mo sì nígbàgbọ́ pé bá a ṣe wọnú ọdún yìí, àánú ńlá, àrẹ̀ṣe ńlá tọ́lọ́run máa ń ṣe fún gbogbo ẹ̀dá, Ọlọ́run ó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Tí wọn náà lè sọ yìí pé a mo gbé owó yìí kalẹ̀, ẹ fi gbẹ́ bọ́ọ̀hù. Tí wọn náà fi máa wá gba láàdá. Gbogbo ẹni tí bá mu mí ń bẹ̀, gbogbo ẹni tí bá fomi yìí sàlùwàlá, gbogbo ẹni tí bá pọn mi yìí wọlé, ó máa gba láàdá ń bẹ̀. Gbogbo ẹni tó mi yìí bá rẹ̀ lóǹgbẹ tí ń dùn nínú, wọn náà máa gba láàdá ń bẹ̀. Ànábì wa sallallahu alayhi wa sallam ó ní nǹkan mẹ́ta ni wọ́n máa lọ bá òkú nígbà tó bá kú tán. Wọ́n wá béèrè lọ́wọ́ Ànábì, wọ́n ní nǹkan mẹ́ta wo ni? Ó ní àkọ́kọ́ òun ni ọmọ tí òkú bá bí tó bá jẹ́ ní ire. Ọmọ tó kú wá bí yìí, ó wá jẹ́ ní tó bá Al-Kùránì, ó jẹ́ ní tí ń ṣe dáadáa. Gbogbo dáadáa tí bá ń ṣe wọ́n máa kọ́lẹ̀ fáwọn òbí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni kókù tó kú, ó wá gbẹ́ kẹ̀ǹga, ó wá gbé àwọn èèyàn wá mú mú ń bẹ̀. Gbogbo ojoojúmọ́ tí wọ́n bá ti mú mú ń bẹ̀, ládàá rẹ̀ ó máa bá òkú. Torí pé àwọn ò tí ì kú, a sì ń bẹ láyé, ládàá rẹ̀ ó máa bá wa láyé, yóò sì máa bá wọn òkú ọ̀run. Gbogbo ohun tí wọn náà bá ní, a fẹ́ ká gbẹ́bọ́ òòyàn láìpẹ́ yìí. Mo sì fẹ́ kọ́lọ́hún ọ̀rẹ́ ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ ká lè rí bọ́ọ̀ náà gbẹ́.
A wà á kọ́ síbẹ̀ yìí pé àwọn Discover Yourself, àwọn ni wọ́n gbẹ́ bọ́ọ̀hù yìí. Ló fi jẹ́ sí gbogbo ẹni tí bá ti ń débẹ̀, tí wọ́n bá ti ka Discover Yourself, wọ́n máa ṣàdúrà fún gbogbo wa. Àánú Ọlọ́run yóò bọ́ gbé, yóò sì gbé mi náà gbé. Nínú ọdún yìí, àárẹ̀ àánú gbà láti oṣù yìí, January yìí lọ, àánú Ọlọ́run máa wá wa kẹ́ni. Gbogbo ẹni tó bá ní ìrìn, tó ní ẹ̀mí láti ṣe dáradára, ìgbè mi náà fẹ́ dá sí tọ́lọ́run, mo fẹ́ kọ́ dá sí tọ́lọ́run. Tó bá dá sí Ọlọ́run, ó dá sọ̀rọ̀ gbèsè ayé tiẹ̀ náà, yóò sì ránṣẹ́ àánú rẹ̀ fún ẹ. Mo bẹ̀ lọ́wọ́n bá lékè ọlá, gbogbo wa ta wà láàyè yìí, Ọlọ́run ó rìn wá sí, yóò dúró tì wá, yóò wá pẹ̀lú wa. Ohun tá a sọ yìí, mo fẹ́ ká ṣe é láìpẹ́ yìí. Mo sì fẹ́ kó yẹ sí pé orúkọ àwa Discover Yourself ní ọkọ̀ sí. Tó bá yẹ pé kìkìdá ohun tọ́lọ́run ṣe fún wa ráńpẹ́ bá ṣe wà yìí ni, a lè gbẹ́ o, wàláì. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì dé Kúbà, wọ́n wá fẹ́ kọ́ mọ́sálásí, wọ́n wá ṣe foundation mọ́sálásí. Wọ́n ní Ànábì ló kọ́kọ́ gbé òkúta tọkọ fi ṣe foundation fúnra rẹ̀. Wọ́n á bèèrè lọ́wọ́ Ànábì pé ìrẹ́ Ànábì, kí ló dé wọ́n má dára rẹ̀ láàmú? Ní à ń dára mi láàmú. Sọ ọmọ yìí pé bí mo ṣe gbé òkúta yìí tá a fi ṣe foundation, tá a jọ ṣe foundation yìí, gbogbo ìgbà tí wọ́n bá kírun ń bẹ̀ láyé, èmi ni ọmọ àgbàládá, ìwọ ni ọmọ àgbàládá, ẹ jẹ́ àjọ ṣe kábàá lè gbaládá, kó má jẹ́ ládàá tẹnìkan. Ọlọ́run wọlé Ànábì lọ́dọ̀ Ọlọ́run yóò kún ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́, àtọkùnrin wa, àtobìnrin wa, àtọmọdé wa, àtàlágbà wa, gbogbo àwa tá a wà nínú àjò, Ọlọ́run ó kún wa lọ́wọ́. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Mo fẹ́ kí ẹ̀dáwó yìí kó bẹ̀rẹ̀ láìpẹ́ yìí, ká máa dá sí tọ́lọ́run ní ìtọ́rí àánú, ìtọ́rí àánú, kó tètè pé ká wá fi gbẹ́ bọ́ọ̀hù yẹn. Níjọ́ tá a bá ń gbẹ́ bọ́ọ̀hù, gbogbo ayé náà ni ó rí. A fi dúpẹ́ pé àwọn Discover Yourself, àwọn ni wọ́n ń gbẹ́ bọ́ọ̀hù fún mọ́sálásí kọ́lù láàyè, wọ́n ń gbẹ́ bọ́ọ̀hù sí mọ́sálásí àtàdúgbò rẹ̀ yìí. Ọlọ́run ṣògo làdúgbò wa ń bẹ̀ tá à ń kọ́lé yẹn, tá à ń kọ́ mọ́sálásí yẹn sí. Àbá akọ́ mọ́sálásí, a sì kọ́lé ìmáàmù sí. Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo ohun tá a fẹ́, Ọlọ́run ó ṣe fún wa. Omi nínú ara ló wà, omi à ń mú ẹnìkan bómi sọ̀tá, ayé ò ní bá wa sọ̀tá, oore wo ní bá wa sọ̀tá, ògo wo ní bá wa sọ̀tá, àrẹ̀ṣe wo ní bá wa sọ̀tá. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá bisimilahi Rahman rahim, AlhamduliLlahi rabbil alamin, arrahman rahim, Maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, àmín. Ọlọ́run ó kún ẹnì kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamun ala al-mursalina, AlhamduliLlahi rabbil alamin. Gbogbo ẹni tó bá ní béèrè, ẹ kàn sí orí nọ́mbà wa tí ń bẹ ní orí wọ́ọ̀lù wa yìí, orí péjì wa yìí. Gbogbo ohun tó bá fẹ́, pè wá. Òun náà sì ni WhatsApp nọ́mbà wa. Ṣe WhatsApp nọ́mbà, òun ni WhatsApp nọ́mbà wa. Ó lè ṣe first note fún wa lórí WhatsApp. Ohun tó bá fẹ́ béèrè, ó fẹ́ béèrè nǹkan ni, béèrè ńbẹ̀. Wọ́n tó fẹ́ dá sí Ọlọ́run náà, ibi tó sẹ́ndì owó sí, á fún ọ ní béèrè ńbẹ̀, á sẹ́ndì ẹ̀sọ́. Ọlọ́run kan ní kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin. Salamu alaykum.